Kí ló ń ṣẹlẹ̀ sí gbogbo àwọn òṣèré wa, àwọn òṣèré tó jẹ́ wípé a wò dáradára nígbà tí a sì kéré? Kí ló ń ṣẹlẹ̀ sí wọn? Púpọ̀ lára wọn, a kò tiẹ̀ rí wọn mọ́, a kò tiẹ̀ mọ ibi tí wọ́n wà báyìí. Ìròyìn yìí, ìròyìn tí ń jẹ́ kéèyàn dunnú ni. Kí ló ń ṣẹlẹ̀ sí Ọ̀pẹ̀bẹ́? Mo lérò pé gbogbo yín sì rántí arákùnrin tí wọ́n ń pè ní Ọ̀pẹ̀bẹ́ nígbà náà lọ́hùn-ún tó ń ṣe fíìmù Yorùbá. Kí ló ń ṣẹlẹ̀ sí o? Ìròyìn tí à ń gbọ́ nípa rẹ̀ kì í ṣèròyìn tó múnú ẹni dùn, kì í ṣèròyìn tí ó ń dunni nínú. Lónìí, ìròyìn nípa Ọ̀pẹ̀bẹ́ òun la mú wá fún yín. Bí Ọ̀pẹ̀bẹ́ bó ti ṣe ń gbé ayé rẹ̀ òun la mú wá fún yín lénìí. Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wòye níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Kí ló ń ṣẹlẹ̀ sí Ọ̀pẹ̀bẹ́? Ìròyìn ń tẹ̀ wá lọ́wọ́ lénìí wípé Kúnlé Afod ó lọ ṣe àbẹ̀wò sí Ọ̀pẹ̀bẹ́. Níbẹ̀ ló ti fi ń yé Kúnlé Afod wípé o pé àwọn èèyàn pé wọ́n pa òun tì, àwọn tí wọ́n jọ ń ṣe fíìmù, pé gbogbo wọn ló pa òun tì o. Ó sì sọ wípé òun rọra ń mánéjì ìgbésí ayé òun ni, pé òun dẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run kí ọlọ́jọ́ má ì tí dé báyìí. Ẹ kúkú mọ̀ wípé Kúnlé Afod bó ṣe ń ṣe oore kiri sí àwọn actors àti actresses tó jẹ́ wípé wọ́n ti ṣiṣẹ́ ribiribi sẹ́yìn, ó ń ṣe àbẹ̀wò sí gbogbo wọn. Kí Ọlọ́run kí ó wà pẹ̀lú Ọ̀pẹ̀bẹ́, kí Ọlọ́run náà kí ó wà pẹ̀lú Kúnlé Afod, kò ní í firú rẹ̀ gbà o. Lónìí, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo wa ó máa rí o. Ó tún dọjọ́ míì, ọjọ́ rẹ̀ ó dìgbà.